Wọ́n ní sẹ́ lọ́jọ́ yìí ló yẹ ká ẹ ṣèwọ́de ẹgbẹ́ APC yín ẹlẹ́sìn mìíràn tá ń ṣe káàkiri, àbí Ibrahim Attahiru kì í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ogun nílẹ̀ eléyìí tí èyí jẹ́ orílẹ̀-èdè Benin? Vanguard ló fi ròyìn lélẹ̀.
4 plus 4 mo 40. Ẹjẹ́ á lọ sọ́dọ̀ àwọn tó ń polówó ọjà, ká gbọ́ polówó ọjà lápá bí tá a wà yìí. Bá a bá padà dé ti fún àtẹ̀dọ̀ròyìn àtúpalẹ̀ là ń kó bọ̀. Ọlámilẹ́kan sí Àyìnlá lórúkọ tèmi, ọmọ Ẹ̀gbá ni mí o, ń gbá lára mi o.
Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, àǹfààní ti wà láti máa wò wá rékété. Kìkìdá kẹ́yìn ó lọ sí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa nìyún, Splash FM 106.7, tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Rékété lẹ́ẹ̀ máa wo Mr Quality tòun tàyín láìgbà. Bẹ́ẹ̀ bá ṣe ń wò, ẹ like page, ẹ wá mọ̀ sí ọ̀yá nìjọ bárìn Mr Quality. Ẹ já polówó ọjà. Àyìnlá ọmọ ẹ̀gbánì rẹ, èmi náà ìjẹmọ̀ ara àtàkẹ́ ọmọ ńlẹ̀ ní mí Quality ẹ mọ̀ yẹn náà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Bí ohun tuntun bá dé, ọ̀tun ni yóò jẹ́ láwùjọ. Atlantic Estate and Homes Limited, orúkọ ní roni, àpèjá máa ro ènìyàn. Àǹfààní tó gàgà àrà kọjá bẹ́ẹ̀ lórí ìtùnú àwẹ̀ promo. Àtìláyọ̀ Platinum View Estate Phase 1, 150,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 ní. Bẹ́ẹ̀ bá ti san ₦250,000, ilẹ̀ plọ́ọ̀tì mẹ́ta lẹ́ẹ̀gbẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo. Phase 2, Àtìláyọ̀ Golden View Estate, Onígangan, 250,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 àní. Àtìláyọ̀ Peak Point Estate, Òkòwòwò Rẹ́ndà, 350,000 ní báyìí, 200,000 ní. Àtìláyọ̀ Rock Estate, Mọ̀kọ́lọ́kì Ọ̀bádà, ilẹ̀ ń bẹ ní oníjàngànjàngàn. Ládìrín Estate, Pápá Lantoro, Sàpàdé Town. Àǹfààní tó pọ̀ ju owó ẹ̀ lọ. Àtìláyọ̀ Estate and Homes Limited wà ní nọ́mbà 30 Ilé Ẹja Lónìbù. Bẹ́ẹ̀ bá ti kọjá Láfẹ̀wá díẹ̀ sọ́nà tó lọ sí Bíúrì, 08034353207, 08034353207. Ìparí oṣù karùn-ún láǹfààní yìí mọ̀. Àní àní kọ́, ìgbìyànjú ní mú ní ga ju ẹgbẹ́ ẹni lọ. Gbìyànjú lónìí láti donílé donílẹ̀ lórí ìgbìyànjú rẹ̀.
Báfí ò ṣe nílò introduction láàrin ọjà. Ilẹ̀bìn Taiwo Nigeria Enterprises Limited wọn ò nílò àtótónu lórí àwọn àṣeyọrí wọn. Torí ọjọ́ wọn ti pẹ́ níbi káta àwọn ohun èlò tó jójúlówó àtàwọn office equipment tó lálòpẹ́. Ẹ̀bìn Taiwo Nigeria Enterprises Limited, àgbà iléeṣẹ́ tó ṣe é fọkàn tán níbi
kàtà plan printing, photocopy machine, A1 to A1, A0 to A0 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Printer, projector, desktop lóníranran. Àwọn tún la gbádé fún níbi tẹlifíṣàn, refrigerator, standing and ceiling fan, generator, washing machine àtàwọn sound system.
kàtà àwọn ohun èlò lé bíi
Ohun tó bá dáni lójú kì í kọsẹ̀ lẹ́nu ẹni. Ẹ̀bìn Taiwo Nigeria Enterprises Limited, 84A Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Avenue, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank PLC, Ìsàlẹ̀ Gbìyànjú, Abẹ́òkúta, 08033199314 tàbí 08107149924. Ẹ̀bìn Taiwo Nigeria Enterprises Limited, ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń tojúlówó ohun èlò ilé àtòhun èlò ọ́fíìsì.
Àlọ́. Lèsì ń talẹ̀ oko yìí ń jàǹfààní sọ dẹ́ẹ́dẹ́ fún gbogbo ènìyàn lásìkò yìí o.
Ó jánárì ni o.
Ayé yín, ẹ̀yin ọmọdé yìí, ẹ̀jẹ̀ kí ń rán yín táwọn òbí yín. Ẹni bàbá rẹ̀ ń ṣe cooperative, ẹni ń ṣàjọ, ẹ̀yin onílé ìjọsìn, ẹ̀yin onímọ́tò. Déédéé yóò ṣiṣẹ́ jọba. Ẹ̀wà ara lẹ́yìn kàní. First January Agro Investment Limited o. Owó yẹn ènìyàn bá dè mọ́lẹ̀ kò lè ṣègbè.
Ó da bàbá ìjànàkú. Táwọn òbí wa cooperative tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́ bá ra ilẹ̀ éka tó pọ̀, kí láǹfààní tó máa rí?
Ee paripa àǹfààní pọ̀ rẹpẹtẹ. Iye éka ìhun kènìyàn rà. Ìlàjì owó rẹ̀ ló máa kọ́kọ́ sàn. Wàá dẹ̀ gbalẹ̀ rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa ṣàlàyé bó ṣe máa sanwó ìkú lẹ́ẹ̀rin oṣù 3. Bó bá wá lè sanwó tán láàrin kan. Gbé tán lè yẹn. Àfún ẹlẹ́dìwọ́ rẹpẹtẹ. Kò lè filẹ̀ rẹ̀ dáko, o lè rà pamọ́. Ẹlẹ́gbẹ́ fáwọn ìmàmá báyìí lù. Ẹgbẹ́lẹ́gbẹ́ lè rà kọ́ máa pinlẹ̀ rárá wọn. Ìparí oṣù May, oṣù karùn-ún ọdún ìlànfààní máa dópin o. First January Agro Investment Limited. Rẹ̀kẹ́ wa bá dòwò pọ̀ ọ̀hún kúrọ́ yẹ̀rì jẹ́kẹ̀mí tẹ́ bá tiwọn. Tìyín ní àdá o. Ansarudin House, Kwari Road, Fẹ́ Pírà wà l'Abẹ́òkúta, 08165646535. Ẹ pè wá síbẹ̀.
Tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn á sì paradà. June 6 Energies Nigeria Limited, níbi tá a ti ń fi ìmọ́lẹ̀ ṣọlá. Ẹ wá jẹ nínú ọlá wa kábàá ń ṣe alternative solar inverter power supply ká fi pèsè iná fún yín pẹ̀lú agbára oòrùn. 75% lẹ́ máa kọ́kọ́ san tẹ́ fi máa máa lo iná yàrá yòlò fún wákàtí 8 ó kéré tán lójoojúmọ́ pẹ̀lú standing fan kan àti LED bulb 6. Àkówá lọ́fẹ̀ẹ́, àfíksẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ sì máa sanwó tó kù díẹ̀díẹ̀ fóṣù 3. Fún Glory Solar Package GX 500 watts, ẹ san ₦157,000 gẹ́gẹ́ bí owó àkọ́san. Ẹ wá san 52,000.
500 naira tó kù fóṣù 3 gbáko. Tó bá sì jẹ́ àpilẹ̀ṣe fáwọn ọmọ ilé ìwé, tágbára rẹ̀ gbé standing fan kan, LED bulbs mẹ́fà, fóònù méjì àti laptop kan fún wákàtí 8 gbáko, ₦62,250 lẹ́ máa kọ́kọ́ san. Ẹ wá san ₦20,750 tó kù fóṣù 3 gbáko. Ẹ fojú kàn wá ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta. Ẹ pè wá sórí 08129267722. June 6 Energies Nigeria Limited, àgbà nínú ìpèsè iná látinú agbára oòrùn.
Eré ọ̀pọ̀ pọ́yọ̀kúrè lórí ilẹ̀ Ajikode Homes and Property Nigeria Limited ká tún fi ṣe mú kẹ́ẹ̀kẹ́ oṣù yìí lórí àǹfààní tí kò lábùlà. Ilẹ̀ Máwùkọ́ Blessed Estate, ìrìn ìṣẹ́jú 10, 100,000 náà ni. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ Excellent Estate tó wà ní Randa, ìrìn ìṣẹ́jú 10 bákan náà, 150,000 ní. Sódẹ̀kẹ́ ti tún ti ń tà wàràwàrà báyìí, 250,000 ní. Ilẹ̀ òṣìẹ̀lẹ̀, ìrìn ìṣẹ́jú 2 péré, wìtìwìtì ló ń tà, 150,000 ní. Bẹ́ẹ̀ bá ti ń ra ilẹ̀ èyíkéyìí nílé iṣẹ́ Ajikode Homes and Property Nigeria Limited, lẹ láǹfààní láti máa gba ohun èlò ilé bíi standing fan, plasma TV, iron, washing machine, gas cooker pẹ̀lú àwọn ohun èlò ilé mìíràn. Wọ́n wà ní nọ́mbà 3 Àdáta Road, Ìsàlẹ̀ Akẹ́, Lẹ́gbẹ̀ta House, Lábẹ́òkúta. 09035750706, 09035750706. Ìparí oṣù karùn-ún láǹfààní yìí wá sí òpin. Àǹfààní rèé fẹ́yìn tẹ́ ẹ fẹ́ ralẹ̀, torí pé àǹfààní ọ̀tun ni láti gba nǹkan lé pẹ̀lú ẹ̀. Ẹ̀ máa bò wìtì wìtì wìtì.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì Ọmọlúàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ó yá, láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfúntẹ̀dọ̀ ó bẹ̀rẹ̀ sí ní máa búya gbàǹṣó, ó dín rẹ́rẹ́ mú lójú ewé keje ìwé ìròyìn Nigeria Tribune. Wọ́n ní ẹni tí í ṣe Rotimi Akérédolú, gómìnà ìpínlẹ̀ Ondo Àkẹ́tì, oníṣẹ́ rí gbogbo ẹ̀yìn tẹ̀ ń jẹ́ gudugudu fún orílẹ̀-èdè Odùduwà, ẹjọ́ èmi kúrò nínú àwọn eléyìí tó ń béèrè fún orílẹ̀-èdè Odùduwà o. Count me out of agitation of Yorùbá Nation. English, Akérédolú ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Nation tòun ti The Sun eléyìí tó jáde fún tòní, níbẹ̀ ló ti ṣe lálàyé ìpè Rotimi Akérédolú Àkẹ́tì òun ló bá àwọn oníròyìn ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lánàá tí í ṣe ọjọ́ Àìkú Sunday, ní kété eléyìí tí àwọn oníròyìn tí wọ́n tàkúrọ̀sọ ìbéèrè ọ̀hún sí pé, "Your Excellency, àgbọ̀ kẹ́ ẹ fi àtẹ̀jáde kan léde tàbí kẹ́ ẹ tiẹ̀ sọ̀rọ̀ nípa àwọn èèyàn kànrìnkànrìn eléyìí tó ń béèrè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra àti ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà lórílẹ̀-èdè Nàìjíríà yìí kan náà, láwọn tí wọ́n ń jà fitafita pé ilẹ̀ Nàìjíríà ti sú àwọn, ẹ jẹ́ káwọn ó ya lọ." Wọ́n ní bí gbà tí Akérédolú tí ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ kóun ó bẹ̀rẹ̀ nílẹ̀ káàrọ̀ òjíire eléyìí tí ṣẹlẹ̀ Yorùbá. Ṣe rí gbogbo àwọn èèyàn eléyìí tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Odùduwà nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí kan náà, ẹ tiẹ̀ kọ́kọ́ yọ orúkọ tòun tóun ṣe gómìnà Rotimi Akérédolú, ẹ yọ orúkọ tòun kúrò ńbẹ̀, nítorí pé tí àwọn bá tiẹ̀ fẹ́ wá fẹ́ ya kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ìgbésẹ̀ eléyìí tí àwọn èèyàn tí wọ́n ń béèrè fún léyìí tí wọ́n ń gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn lọ́lọ́kan òjọ̀kan láti fi béèrè fún ìdásílẹ̀ Odùduwà nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí kan náà. Ìgbésẹ̀ tí wọ́n ń gbé òun náà kọ́ ló yẹ kí wọ́n gbé. Àtẹ̀jáde alágbára eléyìí tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ondo Richard Ọlátúndé tó wá fi ìta lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún gómìnà Rotimi Akérédolú, níbẹ̀ ló ti ṣe lálàyé pé gbogbo ọ̀nà eléyìí tó yẹ kí Rotimi Akérédolú kó máa sà láti fi wá ọ̀nà àbáyọ sí ìpèníjà eléyìí tó ń kojú àwọn ẹ̀yà Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun ní Rotimi Akérédolú ń sà. Wọ́n ní bẹ́ẹ̀ ni Rotimi Akérédolú ló nígbàgbọ́ nínú ìṣọ̀kan orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní tẹ́ ẹ bá wá rí àwọn àgbààgbà eléyìí tó ń béèrè fún ìdásílẹ̀ Odùduwà nínú orílẹ̀‐èdè Nàìjíríà yìí kan náà, Akérédolú ò lọ́wọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kan ṣoṣo òun ló jẹ́ Akérédolú lọ́wọ́, òun ló jẹ́ lógún. Ẹ yọ orúkọ Akérédolú kúrò láàrin àwọn àgbààgbà eléyìí tó ń béèrè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà tòun ti Biafra ní orílẹ̀-èdè Nàìjíríà yìí kan náà. Òun nìròyìn ń sọ lójú ewé kẹjọ ọ̀sán Di ojú ewé keje náà bákan náà, ìwé ìròyìn Daily Sun tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn The Punch lèmi á ti bẹ̀rẹ̀ ìròyìn mi lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ láti rí o, ààrẹ orílẹ̀-èdè Niger ó ti bá ààrẹ Muhammadu Buhari kẹ́dùn lórí ikú Àtàhírù. Gẹ́gẹ́ bá ti ròyìn lójúmọ́ àárọ̀ yìí, ààrẹ ní orílẹ̀-èdè olómìnira ti Niger, Mohammed Bazoum, náà ló jẹ́ pé lọ́jọ́ Sátidé ó pe ààrẹ Muhammadu Buhari lórí aago láti kẹ́dùn pẹ̀lú rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú kan eléyìí tó ṣẹlẹ̀ ní Kaduna, ìyẹn lọ́jọ́ Ẹtì, tó sì gba ẹ̀mí ẹni tó jẹ́ olórí ọmọ ogun orílẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ọ̀gágun àgbà Ibrahim Atahiru, àti àwọn 10 míì. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn àgbà pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ òròyìn àti ìpolongo, Garba Shehu, òun náà ló ṣe léèdí mímọ̀ lánàá inú àtẹ̀jáde kan. Ibẹ̀ náà ló ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ààrẹ orílẹ̀-èdè kan lẹ́ adúláwọ̀ wọ́n ti ń bá ààrẹ Muhammadu Buhari, wọ́n ti ń bá kẹ́dùn. Lára wọn la sì ti rí ààrẹ orílẹ̀-èdè Niger, ìyẹn ààrẹ Bazoum, ó lóun bá ààrẹ Muhammadu Buhari kẹ́dùn. Bákan náà, àwọn ọ̀dọ́nú ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn tá a mọ̀ sí CAN, wọ́n ti kéde o ètò eléyìí tí wọ́n fi máa kẹ́ abánikẹ́dùn fún ọjọ́ 3 ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé àwọn ọ̀dọ́ inú ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti kéde ètò ìbánikẹ́dùn ọlọ́jọ́ 3 lórí ìpapòdà ọ̀gágun àgbà àwọn ọmọ ogun orílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Ibrahim Atairu àti àwọn ọmọ ogun kan eléyìí tí wọ́n kú nílùú Kaduna lọ́jọ́ Ẹtì. Bello Sosuku Ewere, alága lápapọ̀ fún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ní ti ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ló ṣe léèdì mímọ̀ inú àtẹ̀jáde kan, ìyẹn nílùú Àbújá lọ́jọ́ ìsinmi àná. Ìwé ìròyìn Vanguard ló gbé. Bákan náà, ní ìwé ìròyìn Leadership tó jáde láàárọ̀ yìí, gómìnà Ṣèyí Mákindé ó ti kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí olórí àwọn ọmọ ogun orí ilẹ̀ tó papòdà àti ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Àṣàníyì, pẹ̀lú àwọn tó kù. Gẹ́gẹ́ bá a ti ríròyìn yẹn inú ìwé ìròyìn Leadership láàárọ̀ yìí, gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé lánàá òun náà ló ti ṣàkàwé ìpapòdà olórí àwọn ọmọ ogun orí ilẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀gágun àgbà Ibrahim Atairu, àti àwọn 10 eléyìí tó jẹ́ ọmọ ogun. Lára àwọn tá a ti rí ẹnìkan tó ń wọ ọkọ̀ òfurufú tó sì jẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, Táíwò Àṣàníyì, bíi àdánù ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà náà òun náà ló ṣe léèdì mímọ̀ nú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn rẹ̀ ọ̀gbẹ́ni Táíwò Àdìsá eléyìí tó fi síta. Ibẹ̀ ló ti bá gbogbo àwọn mọ̀lẹ́bí àwọn tó dolóògbé náà, ó bá wọn kẹ́dùn, ó sì gbà á ládùúà kí Ọlọ́run ọba kó dákun kó dúró ti àwọn mọ̀lẹ́bí wọn, kó sì dì wọ́n mú ṣinṣin. Ìwé ìròyìn Leadership ló gbé yẹn lójúmọ́ àárọ̀ yìí.
Ó tún di rẹ́rẹ́ mú nínú ìwé ìròyìn The Punch eléyìí tó jáde fún tò ẹja rè pínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní láyé àjẹta tí jọ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ètò ìdìbò sí àwọn ìjọba ìbílẹ̀ 33, 33 local government eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó wáyé ní ìjẹta ọjọ́ Sátidé. Wọ́n ní lánàá òun ni àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ OYSIEC ló kéde ìpèsè. Eléyìí 27, 2 out of 33 eléyìí tó ń bẹ ní ìjọba ìpínlẹ̀ àtẹ̀jáde alágbára eléyìí tí ẹni tí í ṣe ọ̀gá àgbà àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gbẹ́ni fìtà níbẹ̀ ló ti ṣe é lọ́la pé eléyìí àwọn ò kéde èsì ìdìbò rẹ̀ tí àwọn sì fagilé pé ètò ìdìbò nílé wáyé bí ìyún ìjọba ìlú tó yẹ. Ọ̀yọ́ wọn ní gbogbo ọbẹ̀ òun ní ètò ìdìbò ti wáyé lẹ́yìn àjẹta o. Lẹ́yìn èsì ìdìbò ọ̀hún, ẹgbẹ́ òṣèlú PDP òun ló gbá gbogbo ẹ̀ ńlẹ̀, ẹgbẹ́ kankan ò.
Nàìjíríà tó sọ, Abubakar Malami, eléyìí tó sọ lórí ìfèsì sí ọ̀rọ̀ tí àgbáríjọpọ̀ àwọn gómìnà gómìnà lápá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà àti nílẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n sọ lórí àti máa darajẹ̀ níta gbangba. Ìwé ìròyìn Daily Sun ó mú wa lọ sóko rántí òní. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ti wá gbàgbé, ẹ jẹ́ kó wọ́n sáré rán yín létí wípé ní àyà ọ̀sẹ̀ tó kọjá yìí, òun ni Abubakar Malami tí í ṣe alákòóso fétò ìdájọ́ ńlẹ̀ Nàìjíríà ló ń kópa lórí móhùnmáwòrán kan. Wọ́n ní bẹ̀ ní atọ́kùn ètò lòun ti takùrọ̀sọ ìbéèrè sí Abubakar Malami wípé kí ló rí sí àṣẹ eléyìí tí àwọn Wọ́n nígbà tí àwọn gómìnà nílẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n ní ẹ̀yà kankan ò gbọ́dọ̀ dárìnjẹ́ níta gbangba mọ́, àwọn ẹ̀yà Ìgbò eléyìí tó ń bẹ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn ń ta ẹra àyà ẹra ọkọ̀, ìyún spare part, mọ́tò spare part ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn gómìnà lápá àríwá náà káwọn náà wá fòfin di àwọn ẹ̀yà Ìgbò àti àwọn ẹ̀yà míì tó ń bẹ nílẹ̀ Haúsá pé ṣe rí gbogbo àwọn ẹ̀yà ara ọkọ̀ eléyìí tẹ̀yìn ń tà níta gbangba, kọ̀rọ̀ ní kẹ́ ẹ ti lọ́ máa ta. Oníṣẹ́ yìí náà rí i pé irúfẹ́ àṣẹ eléyìí tí àwọn gómìnà tí wọ́n gbà yìí, àṣẹ lẹ́sìn mìíràn gbáà òun ni ọ̀rọ̀ yìí. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni Málàmí ló sọ tó jẹ́ pé àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní tutọ́ síra wọn lójú ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹgbẹ́ Àrèwá, ìyún àwọn ọ̀dọ́ tó ń bẹ nínú Àrèwá, òun ni wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ níbi tí wọ́n ti ṣe lálàyé pé ṣe rí ọ̀rọ̀ eléyìí tí Abubakar Malami tó sọ yìí, àwọn dúró tì í gbẹ́gbẹ́gbẹ́rá, ọ̀rọ̀ gidi òun ni Malami sọ. Onígbà tí àwọn ọ̀dọ́ míì náà nínú àwọn àgbààgbà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, níbẹ̀ làwọn ti tutọ́ sí ẹgbẹ́ Àrèwá, ìyún àwọn ọ̀dọ́ nínú Àrèwá lójú pé ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ tí Abubakar Malami tó sọ yóò bójúmu. Wọ́n ní àṣẹ eléyìí tí àwọn gómìnà gómìnà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pa àṣẹ yìí da púpọ̀ púpọ̀ jù, látàrí bó ṣe jẹ́ pé níṣe ni àwọn darandaran kan eléyìí tó ti sọra wọn di kànáńjẹ́gbọ́n sí àwọn èèyàn lọ́rùn nílẹ̀ káàárọ̀ òjíire, tí wọ́n ń dẹ́mi àwọn èèyàn légbodò, tó ń fipá bá àwọn èèyàn lò pọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Málàmí wá ń sọ pé òun ò fọwọ́ sí, ẹ̀yìn Àrèwá náà wá tún gbè lẹ́yìn Málàmí. Wọ́n ní láàkótá wáyé, àwọn ọ̀dọ́ nínú Àrèwá àti àwọn àgbààgbà lápá àríwá léde Nàìjíríà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tutọ́ síra wọn lójú látàrí bí Àrèwá ṣe tò sẹ́yìn Málàmí, àwọn àgbààgbà lápá àríwá àwọn tò sẹ́yìn gómìnà nílẹ̀ káàárọ̀ òjíire. Tani ó bá wọn yanjú ẹ̀? Òun ni rẹ̀ yẹn ń sọ ní ojú ewé 6 ìwé ìròyìn Daily Sun tó jáde fún tòní.
Ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà láti rélé tó ń pariwo ìkọ́ni wáwọ́ Nàìjíríà. Àwọn ò sínú àwọn tó ń pè ìpè ká pín Nàìjíríà sí yẹlẹyẹlẹ o. Tinubu, àwọn gómìnà àti àwọn àgbààgbà lẹ́gbẹ́ òṣèlú APC, àwọn tó wà lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn, àwọn ni wọ́n wí bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Punch òun ló gbé láàárọ̀ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mú ìròyìn yẹn láti inú ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde láàárọ̀ yìí. Ní ojú ìwé 10 ẹ̀, ibẹ̀ láti kà lẹ́kùnrẹ́rẹ́ wípé àwọn àgbààgbà inú ẹgbẹ́ òṣèlú APC, àwọn tí wọ́n wá láti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti sọ pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà lákòókò yìí, kí gbogbo wọn jáwọ́ mẹ́, kí wọ́n stop ṣe bẹ́ẹ̀, torí pé àwọn ò ní fọwọ́ sí o ìpè ká pín orílẹ̀-èdè Nàìjíríà sí wẹ́wẹ́. Ṣùgbọ́n níbi ìpàdé kan eléyìí tí wọ́n ṣe, ibẹ̀ náà ni wọ́n ti sọ̀rọ̀ wípé nǹkan kan ṣo tí àwọn lè fọwọ́ sí ni pé agbára ti pọ̀ jù lọ́wọ́ ìjọba àpapọ̀, ẹ jẹ́ á gbé agbára díẹ̀ inú eléyìí tó pọ̀ lọ́wọ́ ìjọba àpapọ̀, ẹ jẹ́ á gbé wọ àwọn ẹ̀ka ìjọba eléyìí tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbọ́ pé ọ̀rọ̀ tí wọ́n sọ náà, òun náà ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ lẹ́yìn ìpàdé alátìlẹ̀ kùmọ́rí gbọ̀ngbọ̀n ṣe kan eléyìí tí wọ́n ṣe fún wákàtí 4 gbáko nílé ìjọba tí wọ́n ń pè ní ilé Èkó tó wà ní Marina. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé àwọn àgbààgbà lẹ́kùn tilẹ̀ Yorùbá inú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n bá wọn péjú síbi ìpàdé náà, lára wọn láti rí Aṣíwájú Bọ́lá Tinubu, àtẹnìkan tó fi gbà kan rí jẹ́ alága, ìyẹn adelé alága inú ẹgbẹ́ òṣèlú APC, Olóyè Bísí Àkàndé, gómìnà ìpínlẹ̀ Ògùn nígbà kan, bàbá Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àtẹntójẹ olórí ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà. Àwọn gómìnà tó wà ńbẹ̀, àrí Babájídé Sanwó-Olú tèkó, Gbóyèga Oyètọ́lá ìpínlẹ̀ Ọ̀ṣun, Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n gómìnà Rotimi Akérèdọ́lù ti Oǹdó àti gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ìpínlẹ̀ Èkìtì, àwọn méjèèjì wọn ò yọjú, bẹ́ẹ̀ ni wọn ò rán oníṣẹ́ lọ síbi ìpàdé náà. Àwa gbọ́ ipe bí ìpàdé náà ni àwọn àgbààgbà náà ni wọ́n ti sọ pé àwọn faramọ́ o, ipe gbogbo àbá tí àwọn gómìnà lẹ́kùn ti gúúsù eléyìí tí wọ́n dá, ìyẹn níbi ìpàdé kan tí wọ́n ṣe nílùú Àsàbà, wọ́n ló bá wọn lára mu bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n wá sọ̀rọ̀, wọ́n ní gbogbo àwọn tó ń pè ipe orílẹ̀-èdè Yorùbá òun gan làwọn fẹ́, wọ́n ní tara wọn ni wọ́n ń ṣe o, àwa ò tẹ̀lérú wọn torí pé wọ́n Nàìjíríà òun náà ní àdéhùn tí àwọn fẹnu kò sí. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ kà nù ìwé ìròyìn The Punch, ó sì wà lójú ìwé 10 ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn The Nation mú kí n tó tẹ̀ rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn Vanguard. Wọ́n ní amúgbálẹ́gbẹ̀ẹ́ kan pàtàkì sí ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì tó wá láti ìpínlẹ̀ Borno, Alhaji Abdulkadir Rahi, òun lórúkọ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀hún, ẹni tí í ṣe aṣojú àwọn òjè láti ìpínlẹ̀ Borno. Wọ́n níṣẹ́ wá rí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Buko Tanda, òun lórúkọ tiẹ̀. Wọ́n níṣẹ́ rí Bukar Tanda yìí, òun ló sọ ọ̀rọ̀ kan ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá tá a lò tán yìí, níbi tó ti ń ṣàpèjúwe Abubakar Shekau, eléyìí tí í ṣe adarí àwọn ikọ̀ Boko Haram, gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ilẹ̀ Nàìjíríà ò lè gbàgbé ẹ. Wọ́n ní ọ̀rọ̀ yìí eléyìí tí Bukar Tanda tó sọ, òun ló bí ọ̀gá rẹ̀ tí í ṣe Abdulkadir Raizi, eléyìí tó ń jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì ilẹ̀ Nàìjíríà, ló bínú wípé ta ni aṣíwájú rere tá a lè gbàgbé, ta ló ń ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé Shekau eléyìí tó ti ṣekú pa àìmọye èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà, ṣé Shekau eléyìí tó fojoojúmọ́ du àdó olóró, òun ni ìrẹ́ wá ń ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Iṣẹ́ rẹ̀ tán lọ́dọ̀ òun láàkọ́ yìí ó láti ìgbà yìí lọ, ọ̀yá ó ti fi iṣẹ́ rẹ̀ ó ti fi pàtàn. Wọ́n ní ìṣe ló bá gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀, ìyún dúró bí àwo gédéǹgbé, ó tún di rẹ́rẹ́ mú wọn. Nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, wọ́n ní lákòótá àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà kejì nílẹ̀ Nàìjíríà, Federal House of Representatives, òun ni wọ́n ti ń ṣàgbéyẹ̀wò ẹ̀ wípé ẹni yòówù tí ọwọ́ bá tẹ̀ wípé ó kó ìrẹsì wọlé láti ilẹ̀ òkèèrè, àfàìmọ̀ kó má jẹ́ pé ẹ̀wọ̀n gbére, life imprisonment, òun ni irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni ó máa lọ. Àtẹ̀jáde alágbára eléyìí tí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì tí wọ́n fi ìta níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé wípé ẹnìkan tí í ṣe ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà òun kejì, Saheed Musa Abdullahi, òun ló dá àbá kan wípé ẹ dákun náà, látàrí àṣẹ eléyìí tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tí wọ́n pa wípé ìrẹsì ò gbọ́dọ̀ wọ léde Nàìjíríà mọ́, àti àwọn ohun tó ń pèsè láti ilẹ̀ òkèèrè, àwọn kan nínú wọn ò gbọ́dọ̀ wọ ilẹ̀ Nàìjíríà mọ́. Wọ́n ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ níṣẹ́ ni àwọn kan lọ̀rọ̀ tí onífọ̀yàwọ́ ló tún fojoojúmọ́ kó ìrẹsì wọlé láti ilẹ̀ òkèèrè, tí ó sì jẹ́ kó ṣe agbátẹrù fún èyí táwa ń pèsè lórílẹ̀‐èdè Nàìjíríà. Musa Abdullahi ní ẹ dákun, òun dá alábàá wípé ẹni yòówù tí ọwọ́ bá tẹ̀ wípé ó kó ìrẹsì wọlé láti ilẹ̀ òkèèrè tó wá ń jẹ́ kí ìrẹsì tiwa eléyìí tá ń pèsè ilẹ̀ Nàìjíríà kó máa wò yóríyórí bí ọmọ ilé ìwé tewúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ tí ó wàá máa dọ̀bálẹ̀ fún rẹ̀ sí ilẹ̀ òkèèrè, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ẹ̀wọ̀n gbére òun ní kẹ́ ẹ jẹ́ kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó máa lọ. Sahidu Musa Abdullahi ó ti dábàá lé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì nílẹ̀ Nàìjíríà, wọ́n ti ń ṣàgbéyẹ̀wò ẹ̀, tó bá fi lè dòfin nílẹ̀ yìí, ẹni tọ́wọ́ bá tẹ̀ tó òun rẹ̀ yẹn ń sọ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní.
Ojú ìwé 14 ìwé ìròyìn Vanguard láàárọ̀ iná ni mo tún ṣí o. Ibẹ̀ ni mo ti ròyìn eléyìí tá a ti ń gbọ́ ìpè gómìnà ti ìpínlẹ̀ Benue, Samuel Ortom, ti ké gbàjarè wípé ẹ wò ó, àkókò àròyé ti kọjá, àkókò kéèyàn máa sunkún sínú ó ti kọjá, àkókò ẹkún síta pàápàá ó ti kọjá o. A gbọ́dọ̀ dìde láti dáàbò bo ara wa lọ́wọ́ àwọn pààyàn-pààyàn tí wọ́n pera wọn ní darandaran. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́ pé bí èèyàn bá ń pe yá àláwù yá àláwù tí ò tètè fi yá àyàsẹ̀kùn, ó ṣeé ṣe kó wà lójú kan o. Gómìnà ti ìpínlẹ̀ Benue, Samuel Ortom, lópin ọ̀sẹ̀ tá a lò tán, ó ti sọ wípé níbi tí nǹkan dé ní ìpínlẹ̀ òun lákòókò yìí, pẹ̀lú gbogbo ìjàmbá eléyìí tí àwọn darandaran eléyìí tí wọ́n ń kó bá àwọn ènìyàn tí wọ́n ń pa wọ́n nípakúpa, ó ní kò sí àyè mọ́ kẹ́nìkan wá jókòó kó káwọ́ gbéra kó máa sunkún sínú àbí kó máa sunkún síta àbí kéèyàn máa ṣàròyé. Ó ní ohun tó kàn ní pé kó ní kálukú ó dìde kó dáàbò bo ara rẹ̀ kó lè rí ilé ayé gbé. Gómìnà náà ló sọ̀rọ̀ ìpèsè rí bá a bá ń sọ̀rọ̀ pé gbogbo àlàáfíà eléyìí tó ń ṣẹlẹ̀ ní Benue, ó ní kò sí àlàáfíà mọ́, ìpànìyàn ti pọ̀ jù látọwọ́ àwọn darandaran eléyìí tó jẹ́ pé wọ́n á kàn déédéé ya wọ agbègbè, wọ́n á sì pa àwọn èèyàn lórí ìrànà. Ó ní ẹ wò ó, orílẹ̀-èdè Israẹli pàápàá tó jẹ́ pé ibẹ̀ la sọ pé àwọn èèyàn Ọlọ́run pọ̀ sí jù, ó ní wọn ò lè lajú wọn lẹ̀ kọ́ wá sọ pé àwọn.
Àwọn jẹ́ èèyàn Ọlọ́run, kí ìpànìyàn tó tó báyìí kó sì máa ṣẹlẹ̀ ńbẹ̀, kí wọ́n má gbé ìgbésẹ̀ kan. Gómìnà náà, òun náà ló sọ̀rọ̀ yìí níbi ètò kan eléyìí tó jẹ́ ètò òsìnkú tí wọ́n fi ń ṣe ayẹyẹ ìkẹyìn fún màmá kan eléyìí tí wọ́n pè ní Ẹnẹnu Èbúté, eléyìí tó jẹ́ ìyá fún ẹnìkan tó jẹ́ òǹdàjọ́ Mary Abonu àti gómìnà ti ìpínlẹ̀, igbákejì gómìnà ti ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé ìjọba ìbílẹ̀ Òtùpó, ibẹ̀ náà ni wọ́n ti ṣe ètò ọ̀hún, ìyẹn lópin ọ̀sẹ̀ tó kọjá. Gómìnà náà, nígbà tó wá ń sọ̀rọ̀ lórí ìkọlù oríṣiríṣi eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ rẹ̀, ibẹ̀ ló ti sọ̀rọ̀ ìpè ẹ dákun, kó ní kálukú má làjú lẹ̀, kó jẹ́ kí wọ́n gbé ohun tí ò dàrú òun o. Ó ní ẹ wò ó, bá a ti ń pariwo lákòókò yìí, bẹ́ẹ̀ èèyàn kan bá ṣì ń retí ìjọba kan lórílẹ̀‐èdè tá a wà yìí, ìpè ìjọba ló máa pèsè ààbò, ó ní irú ẹni bẹ́ẹ̀ ń tọra rẹ̀ ní o. Ó ní òun bíi gómìnà, òun ti sọ fáwọn èèyàn ní ìpínlẹ̀ Benue wípé ẹ wò ó, ojú làlákọ̀ọ́fin sọrí, ààbò ara ẹni òun náà làbò òlu. Ẹ jẹ́ kó ní kálukú ó dáàbò bóra rẹ̀, ẹ má dùn ó dèjọba ẹ̀mí ò láàrọ̀. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ojú ìwé 14 ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ yìí.
Ojú ewé keje ìwé ìròyìn Daily Sun, níbẹ̀ ni bíṣọ̀bù ìjọ Àgùdà lẹ́kùn tàbújá, John Cardinal Onaiyekan, níbẹ̀ ló ti ń ṣe lálàyé pé ṣe rí lákòótá wà yìí, ó yẹ ká dúnàdúrà lórí ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà ni o, kí nǹkan má bàa wá bọ́wọ́ rí ju bó ṣe wà yìí lọ lórílẹ̀-èdè Nàìjíríà. We must negotiate Nigeria's unity. English Cardinal Onaiyekan òun ló jẹ́ kọ́rọ̀ wọn di mímọ̀, ó di rẹ́rẹ́ mú lójú ewé keje ìwé ìròyìn Daily Sun. Níbẹ̀ ni bàbá Oyènẹ́kan Ọ̀nàyíkan, níbẹ̀ ló ti ń ṣe lálàyé lánàá òde yìí nígbà tó ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan ilé tí àwọn oníròyìn tí wọ́n ṣe sí. Wọ́n níbẹ̀ ní bàbá Cardinal Ọ̀nàyíkan yìí, níbẹ̀ ló ti ṣe lálàyé pé látàrí ìkọlù lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ń fojoojúmọ́ wáyé láàrin àwọn ikọ̀ agbésùmọ̀mí àti àwọn alákatakítí ẹ̀sìn Boko Haram lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ tí àwọn ọ̀dọ́ kan àti àwọn ẹ̀yà míì tí wọ́n fi àìdùnnú wọn hàn lórí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lákòótá wà yìí, kò yẹ kí ìjọba ó sùn, bẹ́ẹ̀ ni kò yẹ kí wọ́n wo, kí wọ́n tètè gbé ìgbésẹ̀. Ìpè àwọn àgbààgbà eléyìí tó lẹ́nu nípa ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, ìpè àwọn àgbààgbà eléyìí tó mọ̀ nípa ìṣọ̀kan orílẹ̀-èdè ní èyíkéyìí orílẹ̀-èdè àgbáńláyé, kí wọ́n sì pè wọ́n sórí tábìlì, kí wọ́n fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí bí ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà yóò fi dúró ṣinṣin yàtọ̀ fún bó ṣe ń pín yẹlẹyẹlẹ lákòótá wà yìí lọ. Cardinal Onaiyekan níbẹ̀ ló tẹ̀ wájú náà tẹ̀jáde, ó ní ẹ̀yìn náà tún máa gbọ́, ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá yìí, òun ni àwọn ikọ̀ darandaran kan eléyìí tó ti sọra wọn di kànránjágbọ́n sí àwọn èèyàn lọ́rùn ló tún lọ fín àwọn àgbẹ̀ kan, ló tún lọ fín wọn lápé ní abúlé kan tó ń bẹ nílùú Àbújá eléyìí tí í ṣe olúlo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí tó bá ń tẹ̀ ẹ́ wájú, tí àwọn èèyàn fojoojúmọ́ gbẹ̀mímì, tí àwọn àgbẹ̀ ò láǹfààní láti máa lọ sínú oko wọn mọ́, ìrètí wà wípé ọ̀wọ́n gógó oúnjẹ yóò gbò wá kan lórílẹ̀-èdè Nàìjíríà ní. Wọ́n ní èyíkéyìí orílẹ̀-èdè tí wàhálà bá ti ń ṣẹlẹ̀ láàrin àwọn ikọ̀ agbébọn àti àwọn àgbẹ̀, tí àwọn àgbẹ̀ òfin wá láǹfààní láti pèsè oúnjẹ fáwọn ará ìlú mọ́, èèyàn ní ó bẹ́ẹ̀lẹ̀ ní irúfẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀ o. Cardinal Onaiyekan tẹ́ wájú, wọ́n ní àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn gómìnà gómìnà ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, kí wọ́n má sùn, bẹ́ẹ̀ ni kí wọ́n má wò láti lè tètè wọ́n náà àbáyọ sọ́rọ̀ ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ti ń pín yẹlẹyẹlẹ lákòótá wà yìí, torí Yorùbá bọ̀ wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Ojú ewé keje ìwé ìròyìn Nigeria Tribune òun ni ìròyìn yẹn wà.
Tó bá jágbà tó fẹ́ kí ìlú ó dáa.
Tó.
Ó dáa, ní ojú ìwé eléyìí tó jẹ́ ojú ìwé 10 ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, bákan náà la ríròyìn yìí inú ìwé ìròyìn Daily Trust. A gbọ́ pé aṣojúṣòfin kan ó ti gbé ìwé ẹ̀hónú kan lọ sọ́dọ̀ iléeṣẹ́ rẹ̀ lórí ìjínigbé eléyìí tó ń ṣẹlẹ̀ ní agbègbè ìdìbò rẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé àwọn ládéládé àti àwọn àgbààgbà lẹ́kẹ̀ẹ́ ètò òṣèlú ní gbogbo ìlú Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ lánàá, òun náà ni wọ́n ti kọ ìwé ẹ̀hónú kan sí iléeṣẹ́ rẹ̀ àti ìgbìmọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ láti máa bójú wo ọ̀rọ̀ ààbò, ìyẹn lé ìgbìmọ̀ aṣojúṣòfin lórí ìjínigbé àti ìpànìyàn eléyìí tó ń fi ojoojúmọ́ ṣẹlẹ̀ ìyẹn ní agbègbè wọn o. Àgbọ́ pé àwọn àgbààgbà náà ni wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun náà ni wọ́n ti gbé mímì tí wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé, tó jẹ́ pé lẹ́yìn owó rọ̀bùrọ̀bù òun ni wọ́n tó dá wọn sílẹ̀ ìyẹn nílùú Ìbàràpá. Àwa gbọ́ pé aṣojúṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn Ìbàràpá àti àríwá Ìbàràpá, ìyẹn lé ìgbìmọ̀ aṣojúṣòfin, Ọ̀gbẹ́ni Ajíbọ́lá Múráìnà, òun ló bá wọn gbé ìwé ẹ̀hónú náà ìyẹn lọ sọ́dọ̀ iléeṣẹ́ rẹ̀ ní orúkọ gbogbo àwọn èèyàn eléyìí tó wà nílùú Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ gan ni wọ́n ti sọ̀rọ̀ wípé ó yẹ ká gbé ìgbésẹ̀ ní kíá eléyìí tó máa jẹ́ kí ìgbé ayé àwọn ènìyàn kó rọrùn ní agbègbè náà. Inú àtẹ̀jáde ìròyìn tí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn sí Múráìnà, ìyẹn Olúbùnmi Dípò tó sọ ibẹ̀ náà ló ti sọ̀rọ̀ wípé ṣe rí àwọn èèyàn agbègbè ìdìbò àárín gbùngbùn Ìbàràpá àti àríwá Ìbàràpá, eléyìí tá a ti rí àwọn èèyàn Igbóọrà, Ìdèrè, Ìgàngán, Tápà àti Ayétẹ̀, òun náà ló jẹ́ pé gbogbo wọn pawọ́pọ̀ kọ ìwé náà níbi tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, iná ti jó dórí kókó, a ò lè sùn kókó wọn balẹ̀ mọ́. Ìjínigbé, ìfipábánilòpọ̀, ìgbowó lọ́wọ́ ẹni lọ́nà àìtọ́ àti ìpànìyàn, òun náà ló ti wà ní gbogbo ìlú Ìbàràpá lákòókò yìí. Ó wà ní ìwé ìròyìn Daily Trust, a sì rí lójú ìwé 10 ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ẹ jẹ́ tún lọ sínú ìwé ìròyìn Daily Sun tó jáde fún tòní lójú ewé 13, page 13 ìwé ìròyìn Daily Sun. Níbẹ̀ ni ẹni tí í ṣe alága àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ní ìpínlẹ̀ Benue, Christian Association of Nigeria, CAN, ìyún bàbá Leva, níbẹ̀ ló ti ń ṣe lọ́làjẹ́ pé ó yẹ kí Buhari tètè gbé ìgbésẹ̀ pápá pátá ń ṣe ń pápá ká bàbá àfarapa o látàrí wàhálà tó ń fojoojúmọ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àìjẹ́ bẹ́ẹ̀, àfàìmọ̀ kí Nàìjíríà má fẹ̀gbẹ́ wọn gànà kó má sì pín yẹlẹyẹlẹ. Àtẹ̀jáde eléyìí tí bàbá ẹni tí í ṣe adarí àwọn ọmọlẹ́yìn Kristi ní ìpínlẹ̀ Benue lánàá òde yìí, Akpen Leva, eléyìí tó fi ìta lánàá, níbẹ̀ ló ti ṣe lálàyé wípé àwọn ìkọlù lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ń fojoojúmọ́ wáyé ní apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí àwọn ikọ̀ alákatakítí ẹ̀sìn Boko Haram tó ti ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn ọmọlẹ́yìn Kristi, tó jẹ́ pé àìmọye àwọn ọmọlẹ́yìn Kristi òun ni àwọn ikọ̀ alákatakítí ẹ̀sìn Boko Haram yìí ló ti gbẹ̀mí lẹ́nu wọn. Wọ́n ní àwọn ikọ̀ agbébọn kọ́, àìmọye àwọn ọmọlẹ́yìn Kristi òun ni wọ́n ti gbé wọn gbé, tí wọ́n ti jí wọn gbé, tí wọ́n sì ti ṣekú pa wọ́n. Wọ́n ní yàtọ̀ fún ìjí àwọn ọmọlẹ́yìn Kristi gan gbé ní ìlú Makurdi, àwọn ìpínlẹ̀ ilé tó ń bẹ ní àpá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ìfọkànbalẹ̀ ò sí fún àwọn èèyàn tó ń bẹ lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Wọn ló wá yẹ kí Buhari eléyìí tó ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wàyé kó tètè gbé ìgbésẹ̀ eléyìí tó lágbára lákòótá wàyé o, kó tó di pé Nàìjíríà ó pín yẹlẹyẹlẹ. Nígbà tí bàbá Leva eléyìí tí ń ṣe adarí CAN ní ìpínlẹ̀ Benue tí ó máa tẹ̀wájú, wọn ní lákòótá wàyé kò sí àwítúnwí asán kankan mọ́, orílẹ̀-èdè Nàìjíríà ti ń pín yẹlẹyẹlẹ lọ lákòótá wàyé. Gbogbo àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí ó ti kọjá òye Garba Shehu tàbí Fẹ́mi Adésínà eléyìí tí ó máa gbẹnu Buhari sọ̀rọ̀. Wọn ló yẹ kí Buhari gangan fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dìbò yàn kó bọ́ síta gbangba wọ́líà, kó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìrètí ọ̀nà eléyìí tí ìṣèjọba rẹ̀ fẹ́ gbà tí ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà yóò fi dúró ṣinṣin, tí ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó sì ń wò yóríyórí yìí bí ọmọ iléèwé tí wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ tí yóò fi dúró ṣinṣin sí, tí orílẹ̀-èdè Nàìjíríà yóò fi ní ìrètí fún àwọn ọmọ ilẹ̀ eléyìí tó ń bẹ nílẹ̀ Nàìjíríà. Bàbá Lẹ́bà tí í ṣe adarí ikọ̀ CAN ní ìpínlẹ̀ Benue tẹ̀wájú, wọn ní lákòókò tá a wà nílẹ̀ Nàìjíríà, ó yẹ kí àwọn ọmọ ilẹ̀ yìí láì fi tẹ̀sìn tàbí ti ẹgbẹ́ òṣèlú kankan ṣe kóníkálukú joyè ojú lalákan fi sọrí ni o, torí pé ẹ̀ka ètò ààbò nílẹ̀ Nàìjíríà yóò dùn ún gbé dùn ún sùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Wọn ní ṣùgbọ́n tó ní kálukú bá joyè ojú lalákan fi sọrí fúnra rẹ̀ títí tí ìjọba ó fi lè tètè gbé ìgbésẹ̀ eléyìí tó lọ́rìn lórí ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò lákòótá wàyé. Buhari must act fast to save Nigeria from collapse. English CAN president ní ìpínlẹ̀ Benue ló sọ bẹ́ẹ̀.
Ó dáa, mo padà sójú ìwé 14 ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí. Ibẹ̀ láti rí o àwọn ọ̀dọ́ kan lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti di gbogbo ẹrù ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lákòókò yìí lé ààrẹ àná lórílẹ̀-èdè wa Nàìjíríà, Goodluck Jonathan. Wọ́n dìlé lórí o, wọ́n lòun ló yẹ àdéhùn tó jẹ́ kí gbogbo òkú dàrú báyìí. Ẹ máa gbọ́ àlàyé eléyìí tí wọ́n ṣe lápá ọ̀dọ̀ tiwọn. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé ẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan, ìyẹn ní apá àríwá lórílẹ̀-èdè Nàìjíríà, Northern Youth Leaders Forum, NNLYE, òun náà ni wọ́n sọ pé gbogbo ètò ààbò eléyìí tó dàrú ní Nàìjíríà lákòókò yìí, wọ́n ní kò sí ẹni méjì tó yẹ ká dá lẹ́bi ẹ̀ tó ju ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Jonathan lọ. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé ẹgbẹ́ náà ni wọ́n wí àwíjàre wọn wípé nígbà kan tí Goodluck Jonathan tó fẹ́ di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ó jókòó papọ̀, ó sì ṣe àdéhùn pẹ̀lú àwọn gómìnà àti àwọn àgbààgbà ní apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé sáà ìṣèjọba kan òun lòun máa ṣe bóun bá dé orí ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn ní kété tí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nígbà kan, Musa Yar'Adua, eléyìí tó gbèsè tó dolóògbé. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ NLYF yìí, Elliot Afio, òun náà ló sọ fáwọn akọ̀ròyìn nílùú Yólà, ìyẹn lópin ọ̀sẹ̀ tó kọjá. Ó ní ṣe rí ní kété tí Goodluck Jonathan tó dé orí ipò agbára tán, ó ní ṣe ni agbára gùn. Ó ní àdéhùn eléyìí tó ṣe pẹ̀lú àwọn èèyàn pè ní apá àríwá wípé ìṣèjọba ẹ̀ẹ̀kan òun lòun máa ṣe, ó ní ṣe ló wá yà wọ́n lẹ́nu o bí Goodluck Jonathan bó ṣe tún gbé àpótí ipò òun fẹ́ lo ìgbà tòun, ìyẹn tó máa jẹ́ sáà tòun lórí ìṣèjọba, torí pé sáà ti Yar'Adua òun.
Lò kọ́kọ́ lò parí. Ó délé ìgan ló bí àwọn kan nínú tó fi jẹ́ pé wọ́n wá wò ó pé ìṣèjọba rẹ̀ kò ní ṣẹnu re ni wọ́n ṣe gbé ìgbésẹ̀, ni wọ́n ṣe ń da ìṣèjọba rú. Ó ní ẹ wá wò ó, ìbẹ̀rẹ̀ ogun lèèyàn mọ̀, èèyàn mọbi tó máa parí sí. Goodluck Jonathan òun náà ní kẹ́ ẹ dálẹ́bi o ètò ààbò torílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó fẹ́ dàrú lákòókò yìí. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀, àwọn ọ̀dọ́ lápá àríwá ni o. Ojú ìwé 14 ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ yìí.
Ẹ̀já tún dé ìpínlẹ̀ Kaduna lójú ewé 24, page 24, ìwé ìròyìn Daily Sun eléyìí tó jáde fún tòní, òun ni ìròyìn yẹn wà. Wọ́n ní lákòótá wàyé látàrí gbódò rọ́sọ ojú mi èmi òjò eléyìí tó ń fojoojúmọ́ wáyé láàrin gómìnà Nasir El-Rufai tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna àti àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ó ṣeé ṣe kò jẹ́ pé ọjọ́rú Wednesday àyà ọ̀túnla yìí òun ni ìyanṣẹ́lódì eléyìí tí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kaduna tí wọ́n gùn lé ni wọ́n tẹ̀wélé lákòótá wàyí o. Àtẹ̀jáde tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn Daily Sun tó jáde fún tòní ṣe lálàyé. Wọ́n ní látàrí ìgbésẹ̀ alágbára eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé láti bá wọn dá sí ọ̀rọ̀ wọn eléyìí tó ń fa lọ́gbọ́lọ́gbọ́ láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti gómìnà Malam Nasir El-Rufai ti ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní àfàìmọ̀ kó má jẹ́ pé ọjọ́rú Wednesday eléyìí tó ń bọ̀ yìí òun ni àwọn òṣìṣẹ́ ọ̀hún ni wọ́n ṣẹ́wélé ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n ti gùn èyí ò dúró ń bẹ̀. Àwọ̀ gédéǹgbé ẹja tó tọ̀ kó di rẹ́rẹ́ mú lójú ewé 26, page 26, ìwé ìròyìn Nigeria Tribune bákan náà. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Delta ó ti sọ̀rọ̀ sókè, Ifeanyi Okowa, oníṣẹ́ rí èrèdí pàtàkì eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tó fi wá rí rúdurùdu lákòótá wà yìí, nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sí mẹ́ta ni why Nigeria is in disarray. Okowa òun ló sọ bẹ́ẹ̀ lójú ewé 26, page 26, ìwé ìròyìn Daily Sun eléyìí tó jáde fún tòní. Ìròyìn ọ̀hún tẹ̀ wájú. Gómìnà Ifeanyi Okowa òun ló sojú abẹ́ ọ̀rọ̀ ńkó lánàá òde yìí. Òní tá a bá wí àákú bá a sì wí ọ̀run là ń lọ. Nǹkan ò fararọ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí. Gbogbo nǹkan pátápátá òun ló sì ń wò péwúpéwú bí ọmọ ilé ìwé tó wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Oníṣẹ́ wa wo nǹkan àkọ́kọ́ eléyìí tó ń ṣokùnfà tí gbogbo nǹkan fi porúkúmuṣu lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí, àìsí ìdájọ́ òdodo olóńjẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí o. Òní ẹ wá wò, ẹ lọ wo náà tán nínú gbogbo èyíkéyìí orílẹ̀-èdè tó ń bẹ káàkiri àgbáńlá ayé, níbi tí ìdájọ́ òdodo bá ti sí, nǹkan ò lè fararọ nírúfẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀. Oníyàtọ̀ fẹ́lẹ̀ yìí ń kọ́, ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ̀gbẹ́ wọn gànà. Okowa ló ń sọ̀rọ̀ yìí, kì í ṣe mi o. Ifeanyi Okowa tí í ṣe gómìnà ìpínlẹ̀ Delta òun ló tẹ̀ wájú. Oníṣẹ́ rí ẹ̀ka ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, it is nothing to write home about. English òun ni wípé kò tiẹ̀ sí nǹkan kan tá a lè sọ nípa ẹ̀ka ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà alákọ̀ọ́ta wà yìí mọ̀. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ń kọ́, ṣe rí ìpèsè àwọn nǹkan tá à ń pèsè, ìṣègbélárugẹ fún àwọn nǹkan tá à ń pèsè lábẹ́lé ilẹ̀ Nàìjíríà yìí eléyìí tí ó fún wa lè jẹ́ kí ẹ̀ka ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà kó rú gọ́gọ́ sí i. Wọ́n ní nǹkan ti búlẹ̀gbẹ́ lẹ́ka yùn náà. Okowa tẹ̀ wájú. Wọ́n ní nǹkan ti nǹkan tó sì ibi tí nǹkan dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà, òòrùn tó wà lókè yìí táṣọ gbẹ fún ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari àti fún àwọn gómìnà gómìnà tó kù láti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Wọ́n ní ṣùgbọ́n lákòótá wà yìí, nǹkan ò fararọ nílẹ̀ Nàìjíríà. Ojú ewé 26, page 26, ìwé ìròyìn Daily Sun tó jáde fún tòní ló wà.
Tẹ́ ẹ bá ń gbọ́ ṣó bá ẹ lára mu, ṣó tẹ́ ẹ lọ́rùn, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n rí ọ̀rọ̀ yẹn, wọ́n làwọn ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ sórí ẹ̀. Ẹ já lọ polówó ọjà, bá a bá padà dé ká padà wá sórí ẹ̀. Ṣó bá ẹ lára mu, ṣó tẹ́ ẹ lọ́rùn?
Ṣó tẹ́ ẹ lọ́rùn?
À ń padà bọ̀.
Àyìnlá, ṣó tẹ́ wọ́ lọ́rùn?
À ń padà bọ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ayọ̀bámi Àkànjí Adélani lorúkọ mi. Èmi ni olùdásílẹ̀ àti alága fún iléeṣẹ́ IAS, iléeṣẹ́ tó ń talẹ̀ láìsí màgòmágó kankan. Gẹ́gẹ́ bí ìlérí wa tá a ṣe níbẹ̀rẹ̀ ọdún yìí pé a fẹ́ kí 2,000 ènìyàn ti pàṣẹ iléeṣẹ́ IAS di onílẹ̀ láìrò tẹ́lẹ̀, a ti gbé àǹfààní kan kalẹ̀ báyìí. Ojú ṣeé ṣe fún wọn náà láti máa rí 30,000 naira lóṣooṣù fún oṣù 4 tàbí 6, bóyá 15,000 naira lágbára tiẹ̀ sì ká. Mo kí wọn náà kú oríire, torí lẹ́yìn oṣù 4 tàbí 6 tó ti ń sanwó yìí, tó o bá ṣetán tó o fẹ́ bẹ̀rẹ̀ lé kíkọ́ rẹ̀, iléeṣẹ́ IAS á fún ẹ ní ilẹ̀ èyíkéyìí tó bá wù ọ́ tó o náwó sí nínú àwọn ilẹ̀ wọn. Wàá bẹ̀rẹ̀ iṣẹ́ lé kíkọ́ rẹ̀, wàá sì máa san tó kù lóṣooṣù pẹ̀lú ìrọ̀rùn. Tó o bá ṣe ń sanwó ilẹ̀ yìí ni wàá máa gba tíkẹ́ẹ̀tì tí wàá fi jẹ ẹ̀bùn tó jọjú, Toyota Big Daddy àti Toyota Muscle lọ́jọ́ 10 oṣù 10. Pé 09033773189. Ìparí oṣù karùn-ún yìí làǹfààní yẹn mọ́ o.
Ẹni.
Tí ń bẹ nínú òkùnkùn mọ̀ yàtọ̀ sáfọ́jú. Ó di ká máa kọlu gbá, ká máa kọlà wo. Bí iná ìjọba ò bá dúró déédéé, àṣà wọn náà mì náà ni. Bá ò rígún, ó di dandan ká fòdè ṣẹ bọ. Iná mọ̀nàmọ́ná láti inú agbára oòrùn, solar energy, òun gan wọn sọ lọ́wọ́ báyìí o. Bátìrì láti oríṣiríṣi iléeṣẹ́ ní ń bẹ lọ́dọ̀ wọn. Níléeṣẹ́ Power from the Other Side, panel ń bẹ ń bẹ, inverter ò gbẹ́yìn, charge controller àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gọ́ òṣàìsí. Ẹ̀yin ẹ má fọ́, iye tẹ́ ó rà lẹ́kọ̀ọ́ gan lẹ́ẹ̀rà lọ́dọ̀ wọn ní Power from the Other Side. Ṣé ká bá yín gbé sílé àbí? No wàhálà. Solar iron, solar bulbs, solar street light, solar flood light àti mounting accessories gan ò gbẹ́yìn lọ́dọ̀ wọn.
Ẹ̀dínwó ìdá 3 lórí solar installation lásìkò Ramadan. Ìparí oṣù karùn-ún yìí làǹfààní yóò mú.
Ó yẹ ẹ jẹ́ kájọ máa lọ sí Àníkẹ́ House lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ nísàlẹ̀ gbẹ̀yìn lábẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, inú àlòmọ́jú fún tèmi ti yín ni o.
If you're happy and you know it, clap your hands. If you're
Bola, where is your child going to be on Children's Day?
At the Splash FM Children's Day special, of course. Where else will my child get to play fun games, give shout outs on radio, dance their hearts out, and watch their schools battle it out for the winner's trophy in a quiz and spelling bee competition?
You don't mean it! All this at one place?
Yes! For just 500 naira, your child can experience this and more.
Eh? Let me hurry and register before all slots are filled.
Oh yeah? Come on!
The Splash FM Children's Day Special is happening by 10 a.m. on the 27th of May at the Ogun State Ministry of Youth and Sports Recreation Center, MKO Abiola International Stadium, Kuto, Abeokuta, and is proudly supported by Itel Mobile, Atalaya Homes and Property, Olumide and Stephanie Aderiokun Foundation, as well as Tishi's Eatery. For inquiries, please call 0909 442 1929 or 0815 969 6280.
Old MacDonald had a farm, E-I-E-I-O.
Ǹjẹ́ ta ni òpè, ta ni ọlọ́gbọ́n?
Makọ́lé máa ra lẹ̀.
Ọlọ́gbọ́n lẹni tó ní ìpìlẹ̀ rere fọ́jọ́ ọ̀la rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, káyé wọn lè dùn kó lè dùn. Òpè lẹni náà tó gbìyànjú lórí kankan àbí kejì. Èyí ní iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited fi ní kájí ọlọ́gbọ́n lákòókò ìtùnú àwẹ̀ yìí, káwá ra àwọn ilẹ̀ ẹ̀dínwó aláìlábùlà táwọn ènìyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ yóò gbalẹ̀ lórí àwọn ilẹ̀ wọn kọ̀ọ̀kan láàárín 50 ènìyàn. High Level City Randa, 250,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Lucky View Estate Òṣìẹ̀lẹ̀, 150,000 ní tẹ́lẹ̀, báyìí 80,000 lẹ́sàn. Ilẹ̀ oko ń bẹ ní orílẹ̀ lọ́nà Ìbàdàn àti ní Àpèsè Village lọ́nà Ayétòrò, ₦30,000 ní. Bẹ́ẹ̀ bá ti sanwó, ẹ máa gba rìsíìtì, bẹ́ẹ̀ lẹ́sìn láǹfààní sí dọ́kúmẹ̀ntì lẹ́yìn. Ẹ wá jẹ àǹfààní aláìlábùlà yìí fún ìtùnú àwẹ̀. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ọjọ́ 29 oṣù karùn-ún láwọn yìí kò tó rire. Ẹ wá ra ilẹ̀ kẹ́ ẹ tó gba ilẹ̀ plọ̀tì kan lọ́fẹ̀ẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Dòdòmídòmí.
Yes, Ṣó tẹ́ ẹ lọ́rùn?
Ìrẹ́ ń béèrè pé ṣó Àbí kò tẹ́ mi lọ́rùn? Tó bá jẹ́ pé owó ni mo fara mọ́.
Ọ̀rọ̀ owó epo yìí náà ni owó wà ń bẹ̀.
Bá já wálẹ̀ mo Mi ń faramọ́.
₦385. Ọ̀dà ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n ti kéde o wípé owó tó jẹ́ 305, ₦385, jálọ owó epo kan, àwọn máa ṣe ìpàdé lórí ẹ̀, ìyẹn ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Gẹ́gẹ́ bá a ti rí bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bí wọ́n ṣe ń pariwo lákòókò yìí lórí ìpinnu ìgbìmọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n ṣe ní ọjọ́rú ọ̀sẹ̀ tó kọjá. Àwa gbọ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti sọ o wípé àbá eléyìí tí wọ́n dá lórí jálọ owó epo kan tó máa jẹ́ ₦385, wọ́n ní lọ́la òun làwọn máa jókòó ṣe ìpàdé lórí ẹ̀. Àwa gbọ́ ìpè ti ẹgbẹ́ ti àwọn olókoòwò lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a mọ̀ sí Trade Union Congress, àwọn ti sọ̀rọ̀ ní tiwọn wípé tàwọn tàwọn o kò bá wọn lára mu, àwọn ò faramọ́.
Àwa gbọ́ pé ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ kan tó jẹ́ ti àwọn òṣìṣẹ́ àgbà inú ẹgbẹ́ àwọn tó ń ta epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì ní Nàìjíríà, ìyẹn PENGASSAN, àti ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ àgbààgbà nú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kan, gbogbo wọn pátá ni wọ́n ti sọ̀rọ̀ ipe ń tà wọ́n ń tà wọ́n kò lè bá wọn lára mu o, àwọn ò faramọ́. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà àwọn sọ̀rọ̀ ipe tó bá di lọ́la àwọn àjọkọ̀ pàdé lórí ẹ̀, lórí nǹkan táwọn máa sọ tó máa jẹ́ ìpinnu àwọn. Ojú ìwé 14 ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ yìí.
Ẹ jẹ́ ká tún lọ sínú ìwé ìròyìn The Nation, dòdòmídòmí.
Mo kúkú ń jẹ́.
Wọ́n ló máa tún rúgbó bọ̀ ní ìpínlẹ̀ Ògùn lákòótá wà yìí o.
Èwo nìyẹn o? Kí ni o?
Wọ́n ní ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá yìí, àwọn ajínigbé wọ́n jí akẹ́kọ̀ọ́ kan tòun ti àwọn mẹ́ta míì gbé ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn The Nation, wọ́n ní lọ́jọ́rú Wednesday tó kọjá yìí, òun ni ìṣẹ̀lẹ̀ burúkú burúkú yìí ló ti bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ o, níbi tí àwọn ikọ̀ ajínigbé tí wọ́n ti sọ̀rọ̀ àwọn de baraka ní òpópónà tòun ti abúlé kan eléyìí tí wọ́n ń pè ní abúlé Ìtókò, eléyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé níbẹ̀ òun ni wọ́n ti jí ẹnìkan gbé. Àwọn mẹ́ta ni wọ́n ti kọ́kọ́ jí gbé ní agbègbè yìí. Wọ́n nígbà tó tún di ọjọ́bọ̀ Thursday lílẹ̀ tó kọjá yìí ní òpópónà Ìjẹ̀bú Òde ní ọjọ́bọ̀ Thursday tó kọjá ní nǹkan aago 7 àṣálẹ́, wọ́n níbẹ̀ ni wọ́n tún ti jí arábìnrin kan eléyìí tó jẹ́ pé òun ni igbákejì ọ̀gá àgbà lẹ́ka ètò ìròyìn ní ilé ẹ̀kọ́ gíga fáfitì Táyé Sólàárín eléyìí tó ń bẹ ní Ìjẹ̀bú Òde ni wọ́n ti jí arábìnrin BL Abímbọ́lá. Wọ́n ní ní ọjọ́bọ̀ Thursday tó kọjá yìí wọ́n ti jí gbé lọ. Wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá yìí, àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun ní ìwé ìròyìn The Nation ló fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n jí gbé lọ. Wọ́n ní kódà lẹ́yìn àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n tún mú akẹ́kọ̀ọ́ FUNAAB kan, Àyìnlá Ẹ̀gbá, wọ́n tún ti jí òun náà gbé lọ lákòótá wa yìí o. Títí di àkókò tá iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, wọ́n làwọn ti ń ṣiṣẹ́ takuntakun, àtàkẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé àti igbákejì ọ̀gá àgbà lẹ́ka tó ń rí sí ètò ìròyìn nílé ẹ̀kọ́ gíga fáfitì ti Táísò láàrin eléyìí tí wọ́n jí gbé, arábìnrin Abímbọ́lá àti àwọn mẹ́ta míì, wọ́n làwọn ti ń ṣiṣẹ́ takuntakun láti rí wọn gbà padà wálé ní ìpínlẹ̀ Ògùn.
Ní ojú ìwé 11 ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà láti rí o, àjọ SERAP tún ti kọ̀wé sí ààrẹ Muhammadu Buhari. Wọ́n ní dákun, báwo ló ṣe ná 700 mílíọ̀nù owó dọ́là eléyìí tó jẹ́ pé ẹ ti gbà padà lọ́wọ́ àwọn èèyàn tó jí owó kó, àti mílíọ̀nù 4 ó lé nígbà owó pọ́ùn eléyìí tí ẹ gbà lọ́wọ́ Bòrí, ẹ wá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe náà. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, a gbọ́ pé àjọ tó ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn tí wọ́n sì ń pè fún ohun tó tọ́ láwùjọ, àjọ SERAP náà ló jẹ́ pé lánàá wọ́n ti rọ ààrẹ Muhammadu Buhari. Wọ́n ní bàbá ẹ̀ mà kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa kú gbọ́ ìgbé láti bí ọdún 4 sẹ́yìn ẹ ti gba àwọn owó kan padà lówó tí àwọn èèyàn tí wọ́n jí gbé ní orílẹ̀‐èdè Nàìjíríà lọ sókè òkun. Wọ́n ní alákọ̀ọ́kọ́ rú ẹ̀ 700 mílíọ̀nù dọ́là, $700 million, eléyìí tó jẹ́ pé ẹ gbà káàkiri àwọn orílẹ̀-èdè, ìyẹn dúró lápá kan. Wọ́n tún ní bẹ́ẹ̀ náà mílíọ̀nù 4 ó lé nígbà pọ́ùn, £4.2 million, eléyìí tẹ́ láti bí ọdún 4 sẹ́yìn, ó jẹ́ $700 million, 700 mílíọ̀nù dọ́là. Bákan náà làwọn tún gbọ́ owó kan lọ́wọ́ ìjọba Gẹ̀ẹ́sì tó jẹ́ owó tí James Ibori tó jí gbé lọ sókè òkun, ìyẹn sílẹ̀ Gẹ̀ẹ́sì, eléyìí tó jẹ́ mílíọ̀nù 4 ó lé nígbà pọ́ùn, £4.2 million. Àwa gbọ́ o ìpè lórí ọ̀rọ̀ tó sọ yìí, ibẹ̀ náà ni àjọ SERAP látọ̀dọ̀ igbákejì olùdarí wọn Kọ́láwọlé Olúwadáre ti sọ̀rọ̀ ìpè akùngbọ́gbọ́ ẹgbẹ́ owó padà, kí lẹ fàwọn owó tẹ́ gbà padà, kí lẹ fi ṣe, ẹ ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà. Ojú ìwé 11 ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ yìí.
Àtẹ̀jáde alágbára eléyìí tí ìkànnì ọmọlúwàbí tó fi ta láti bí àyájọ́ ọjọ́ àwọn èwe dòdòmídòmí eléyìí tí ó wáyé ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀yẹ, òun ni ọ̀pọ̀ sùkàn láàkó tá a wà yìí ó. Àtẹ̀jáde alágbára àwọn kà á wájú. Wọ́n ní ní ọjọ́bọ̀ Thursday eléyìí tá a wà nínú ẹ̀yí gan, tí í ṣe ọjọ́ 27 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí, ìyún May 27, òun ni àyájọ́ ọjọ́ àwọn èwe eléyìí tí ìkànnì ọmọlúàbí tí wọ́n yà ọ́tọ̀, òun ni yóò wáyé. Àtẹ̀jáde ọ̀hún tẹ̀ wájú. Wọ́n ní ní gbọ̀ngàn MKO Abiola, ìyún pápá ìṣeré MKO Abiola eléyìí tó ń bẹ níbẹ̀ gangan, òun ni yóò ti wáyé, níbi tí gbogbo àwọn ọ̀dọ́ lọ́lọ́kan òjọ̀kan, àwọn èwe tí wọ́n ti láǹfààní láti pé bẹ̀, tí wọ́n sì máa fò fáyọ̀ pẹ̀lú àwọn ohun ìṣeré lọ́lọ́kan òjọ̀kan, níbi tó ti jẹ́ ẹ̀sìn kútùpà kútùpà, ẹ̀sìn ọba yóò wà ńbẹ̀, níbi tí àwọn èwe tí wọ́n ti máa fi ṣeré, àwọn ohun ìṣeré lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èwe gan ò fẹ́ rírí. Wọ́n lóhun nìkan ni ọmọlúàbí ni wọ́n kó wọlé síbì. Wọ́n ní yàtọ̀ fún máa fi nǹkan ìṣeré yìí ṣeré ńbẹ̀ tí wọ́n sì máa jojú fáyọ̀, tí wọ́n ní gbogbo àwọn òṣèré nìkan ni ọmọlúàbí, gbogbo wa náà láwà ńbẹ̀ láti máa dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú àwọn èwe ìyún lọ́jọ́ àyájọ́ ọjọ́ àwọn èwe fún tọdún yìí, tó jẹ́ pé ọjọ́bọ̀ Thursday tá a wà nínú ẹ̀ yìí gan, àyà ọjọ́ 4 òun ni yóò wáyé o. Wọ́n níṣẹ́ wá rí ètò kan alárinrin tí wọ́n tún yà ọ́tọ̀ níbi ọjọ́ àwọn èwe yìí náà. Wọ́n ní tààmọ́ quiz competition òun ni wọ́n pe eléyìí, níbi.
Tó jẹ́ ẹni tó bá ti gbégbá orókè fún ipò kíní, ipò kejì àti ipò kẹta, òun ó tún gbé fèrè lé. Wọ́n ní sẹ́ rí títa mọ́ yìí, Olúmídé and Stephanie Adẹ́rìn Okùn Foundation, òun ni wọ́n so nígbọ̀wọ́ tá mọ́ yìí, tó jẹ́ pé ife mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun lẹni tó bá gba kíní yìí ni yóò gbére lé. Wọ́n ní tó bá tún wá di ọjọ́ 29, Àyìnlá ìgbà Champions League final, ta ni ó gbé? Oh my God! Wọ́n ní ta ló fẹ́ gbé fèrè lé láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea?
City, City. Mo gbọ́ information.
Fred Evento Palace nìyí wọ́n ti wáyé ní ìsàlẹ̀ gbẹ̀yìn. Wọ́n níṣẹ́ rí ti àyájọ́ ọjọ́ àwọn èwe yìí, ₦500, ₦500, òun ni wọ́n fi wọlé. Wọ́n ní kódà prediction ticket èyí wọ́n fún ti
Ẹni fẹ́ jẹ̀bù tó fẹ́ sọ bí tó fẹ́ wó sí.
₦500 lòun náà san.
Ṣùgbọ́n ọ̀fẹ́ làwọn èèyàn á wọlé o.
Èló ni?
Ṣùgbọ́n tó bá fẹ́ forí kẹ́bùn lọ, ó gba tíkẹ́ẹ̀tì tó fi predict.
Tíkẹ́ẹ̀tì. Àwọn tó bá jẹ́ dókítà ńkọ́, ìlú làwọn fi wọlé?
Ó bá ti fẹ́ wá wo bọ́ọ̀lù ọmọ Nàìjíríà, ẹ gba tíkẹ́ẹ̀tì.
Dókítà náà ó tún sanwó.
Wọ́n gba tíkẹ́ẹ̀tì.
Ẹ̀jẹ̀ àmọ́ relé, Àyìnlá.
Ó dàbá àti ìrẹ̀lẹ̀ pẹ̀tì. Ọwọ́ pálábà èwéré akú ti ségi o.
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀ gan?
Kòkéènì ló gbé, Èkó ni wọ́n ti mú. Ẹ fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ó wà ní ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yẹn. Já máa lọlé. Yìí tá a ṣẹ́nu ẹ̀ náà ló ń jóun títí ìgbà tá a tún máa gbóhùn ara wa. Ọlámilẹ́kan sí Àyìnlá lórúkọ tèmi. Ìròyìn rẹ̀ àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ nìkankan wa o.
Ìrọ̀lẹ́ Ó yá, ó tún dìrọ̀lẹ́ níbi tí a ti pàdé lórí ètò Ojú Abẹ.
Ìjẹ̀mọ́ wáyá.
Ẹ má gbàgbé, aago 5 òun ni ìròyìn ti fún tẹ̀dọ̀, àìròyìn gbáǹkọ́gbì òjé láti aago 5 títí daago 5:30 òun ní gbáǹkọ́gbì ìròyìn. Láti aago 5:30 daago 6:30 òun lábala ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àlejò pàtàkì. Ọ̀rọ̀ ìbúgbàmùgbàmùgbàmù agolo afẹ́fẹ́ gáàsì yìí òun la fẹ́ gbéyàwó nírọ̀lẹ́ òní o.
Ìjọba Dàpọ̀ Abíọ́dún, ìṣèjọba wọn láti rí ọdún 2 tó ti bẹ̀rẹ̀, gbogbo ọ̀sẹ̀ yìí a fẹ́ fi tú lórí ètò
A fẹ́ fi tú ni. Wọ́n ní yàtọ̀ gbogbo ìpẹ́tẹ́pẹ́tẹ́. Dókítà Kúnlé Aṣímì ṣe àtàwọn náà àbí.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, òun lórúkọ tèmi. Take you, take you, take you.